Àwọn kan bá ní Alájíkẹ́ o, wọ́n ní kí mọ̀ sógun òye ọkọ ní tàwọn, wọ́n ní ti sister in law ni. Ẹ gbọ́, kí ló dé o? Wọ́n lógun tí ń làwọn ń jà, wọ́n ní kí tún ṣe tìyẹ ọkọ mọ́. Wọ́n lẹ́yìn lẹ́ ń fún wọn fòòrò, ẹ̀yin lẹ́ jẹ́ rí lé ọkọ gbé, ẹ̀yin lẹ́ jẹ́ gbádùn ọkọ, lẹ́ ń bọ́n sorogún láìjọ fi ọkọ̀ kan náà. Ebẹ́nu ẹlẹ́yìn náà wà hàn, ebẹ́yìn náà lọ lé ọkọ. Bó bá sì jẹ́ ẹ̀yin tẹ́ wà ń lé ọkọ ni, ṣebí ìyá rẹ̀ lẹ́yìn náà ń jẹun. Pàṣán tẹ́ fi ń ná ìyàwó ẹ̀gbọ́n yín àbí èyí tẹ́ fi ń ná ìyàwó àbúrò yín, ṣebí lọkọ tí náà fi ń ná yín. Bẹ́yìn ò bá ní join bí tẹ́ ẹ wà sanni ká ẹ̀kọ́ ìyàwó ẹ̀gbọ́n yín àbí ìyàwó àbúrò yín kó náà mọ̀tún rí dùnú ni. Sanni kẹ́yìn mọ́ interrupt ìdùnnú tiẹ̀ sóun ló kó báyìí. Bínú tí ń bá kan gógó sóyè inú yín ó kan sí. Àtẹni nínú yín náà tó jẹ́ pé wọ́n lẹ́lòmíì inú yín ò tiẹ̀ tí ì máa rí, kò tí ì mọ bí ilé ọkọ òsì rí, yín sì ti ń gbẹ̀mí ẹnìkan gbóná. Ọ̀ọ́yá múra dáadáa, torí ọlọ́mọdé ọ ní BP ni níbi tí wọ́n gbé ẹ̀mí tiẹ̀ gbóná dé. Torí ń tọ́ ṣe fún ọ, wọ́n ó ṣe fún wọn náà lọ́pọ̀ ìlọ́po ni. Wọ́n gbàgbé ọ̀rọ̀ Bíbélì. Àtẹ̀yìn tán lẹ̀ ti wà nílé ọkọ, wọ́n lẹ́lòmíì inú yín tiẹ̀ ń gbádùn lọ́dọ̀ ẹni tó tún wà ní. Ẹ sì tún ráàyè ẹ múdùnú tíhun kẹ́ ẹ mọ ìpàtì ẹ̀ sínú ayé tiẹ̀, ẹ̀ ń ráyè fún ní fòrò ń tiẹ̀, ẹ̀yin sì ń gbádùn bíi tẹ́ ẹ wà. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ kọjú mọ́ tí kẹ́ ẹ rántí bí ó ti yá. Wọ́n ní bọ́rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ báyìí, ẹ̀yin náà ẹ̀ kanlẹ̀kùn, ẹ̀bí yín sì kọ́ ńgbà tẹ́ ẹ̀ níṣẹ́. Ìbájẹ́ pé ẹ níṣẹ́ kí ayé tí gan kó tó irú ẹ mọ̀ rántí pé ìyàwó àbúrò kan àbí ìyàwó ẹ̀gbọ́n kan bẹ́ẹ̀ bí kan tẹ́ fún fòrò. Àìníṣẹ́ ni, àìníṣẹ́ yín ló fà á. Ẹ̀bí yín sì tún kọ́ náà bí ẹ̀bí ẹ̀gbọ́n yín àbábúrò yín tí ò lè dálé rẹ kọ̀ǹtúrò, tó jẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀bà sọ pé àṣọwá yẹ kíyàwó rẹ̀ mọ̀ ṣe bá ń fún un kí n tí ẹ rántí bí ó ti ya agbọ́ tí yí ọkọ, èwo tó ń tàbúrò ọkọ àbí tẹ̀gbọ́n ọkọ. Ọlọ́ọ̀bá ń búra mọ́ o, ẹ jẹ́ lọ jáwọ́. Bẹ́ẹ̀ bá jáwọ́, ẹ jẹ́ ìyá rẹ̀. Ẹ̀yin inú Ọlọ́run. Èmi ò ní wàásì kan tí mo fẹ́ sọ fún yín, torí ọ̀nà tí ń tiẹ̀ jìn ó gò fà. Ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́ gidi. Alájìkẹ́rin.